Lóru.
Ó Jésù pè wá lọ́sàn-án lóru.
Láàrin ìrù omi ayé.
Láàrin ríru omi ayé.
Lójoojúmọ́ la ń gbóhùn ẹ̀ o.
Lójoojúmọ́ la gbóhùn rẹ̀.
Pé Kristẹni ẹ tẹ̀lé mi o.
Pé Kristẹni ẹ tẹ̀lé mi.
Jésù pè wá kúrò nínú.
Jésù pè wá kúrò nínú.
Ohun ayé asán yìí.
Ohun ayé asán yìí.
Tàntàn ló ké lóhùn rárá.
Tàntàn ló ké lóhùn rárá.
Pé Kristẹni ẹ tẹ̀lé mi o.
Pé Kristẹni ẹ
Ẹ tẹ̀lé mi. Láàrin ayọ̀ àti ẹkún wa.
Láàrin ayọ̀ àtẹkùn wa.
Láàrin lọ́lọ́ rọrùn.
Láàrin lálá òun rọrùn.
Láàrin afẹ́ ayé òwì.
Láàrin afẹ́ ayé òwì.
Pé Kristẹni ẹ fẹ́ràn mi o.
Pé Kristẹni ẹ
Ẹ fẹ́ràn
mi.
Àwọn àpọ́stélì ìgbàanì.